Ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó ti gbé e dé o lóní bó ṣe ń lọ ni o lórí ìkànnì yìí. Eléyìí mọ̀ tó lágbára o. Pásítọ̀ ni o, ó jíra ẹ̀ gbé lẹ́ẹ̀mejì, ó gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Ìjẹ́ ìlú tó ti gbọ́rú ẹ̀ rí? Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ ní location 419. Pásítọ̀ kan ó jíra ẹ̀ gbé lẹ́ẹ̀mejì, ó gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Bó ṣe ń lọ ni mo máa yànnà náà. Níbo ló ti ṣẹlẹ̀? Àdúgbò ló ti ṣẹlẹ̀? Kí lórúkọ pásítọ̀ tó sán aṣọ rú ẹ̀ sọ̀rọ̀? Àṣẹ wípé mẹ́wàá náà ń ṣẹlẹ̀ lágboolé Ọlọ́run. Kọ́lọ̀ ń kó ayọ̀ ń bẹ̀ ni. Ẹ wò ó bó ṣe ń lọ ni. Ọ̀gbẹ́ni dákẹ́ ọ̀rọ̀ jàre. Ṣebí rubber stamp lásán nìwọ jẹ́? Rubber stamp senate president ló jẹ́. Ta ló ń sọ̀rọ̀? Aisha Yusufu mọ̀ ni òun ló sọ̀rọ̀ o. Bó o ló ta ló bá wí? Aisha Yusufu ó ń bá senate president Ahmed Lawani, ó ta sí i, ó ní ìwọ ń bú àwọn PDP. Ó ní àlàyé dákẹ́jọ́, rubber stamp senate president ò ní ọ́. Bó ṣe ń lọ ní lórí ìkànnì yìí. Ẹ wò ó, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ wò wá. Àwọn ìròyìn kàyéfì ni mo mú wá o, pé kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́, kẹ́yìn náà lè mọ bó ti ń lọ. Ṣẹ́yìn ti gbọ́ nípa ti pásítọ̀ kan ni o? Pásítọ̀ kan ni o. Kí lorúkọ pásítọ̀ ọ̀hún? Wọ́n yànnà náà fún wa, wọn ò dáko ẹ̀ fún yín o. Pásítọ̀ kan mọ̀ ló dára. Kí làrà tó dá? Ó jíra ẹ̀ gbé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ńgbà tó jíra ẹ̀ gbé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ó sì gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Pásítọ̀ kan mọ̀ ní o, tó pe orúkọ ẹ̀ ní Abaka Sukuya. Òun ni wọ́n porúkọ pásítọ̀ yìí. Ó mọ̀ láti gbọ́ wípé ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ ẹ́ o. Kí wá lohun tó ṣe gan? Wọ́n ní pásítọ̀ yìí wípé ó gbìmọ̀ pọ̀ mọ́ àwọn èèyàn kan o láti jí ara ẹ̀ gbé, wípé kí wọ́n jí òun gbé kó ń bá a lè rí owó rọ̀gùnrọ̀gùn gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Pásítọ̀ tí wọ́n pe orúkọ ẹ̀ ní Sùkúyà yìí, ó mọ̀ ní ọwọ́ àwọn àjọ ọlọ́pàá ló ti tẹ̀ o, látàrí wípé ó pinnu, ó yọ̀ǹda rẹ̀ wípé káwọn èèyàn kan kí wọ́n ṣe bíi tòótọ́, wípé kí wọ́n jí òun gbé. Tó bá ti jí òun gbé tán, dandan àwọn ọmọ ìjọ ò ní ní option ju wípé kí wọ́n máa wá owó lọ, bó jẹ́ wọ́n ó ya ni, bó jẹ́ wọ́n ó kó ni, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè san owó káwọn tó lè máa fowó sára rẹ̀ dẹ. Pásítọ̀ tí wọ́n pe orúkọ ẹ̀ ní Àbákà Sùkúyà yìí, òun ló jẹ́ pásítọ̀ kan o ní ìpínlẹ̀ Plateau. Òun nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Pásítọ̀ yìí náà lọ sọ wípé ìyẹn nínú oṣù kọkànlá ọdún tó kọjá ni pásítọ̀ yìí kọ́kọ́ gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan wípé kán jí òun gbé, pé ńgbà tí wọ́n sì kọ́kọ́ jí gbé nínú oṣù kọkànlá, ìyẹn lọ́jọ́ 15 oṣù kọkànlá lọ́dún 2022, wọ́n ní owó tó tó bíi ₦400,000 ó ní pásítọ̀ yìí náà ló béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ o, wípé tẹ́ ẹ bá fẹ́ gbà mí ńlẹ̀ o, òun náà ló há àtìdí àwọn ajínigbé o, wípé tẹ́ ẹ bá fẹ́ ká fi pásítọ̀ yín lẹ̀, ìyẹn pásítọ̀ Sùkúyà, tẹ́ ẹ bá fẹ́ ká fi lẹ̀, ẹ san owó tó tó bíi owó ₦400,000. Wọ́n ní àwọn ọmọ ìjọ tó jẹ́ para wọn ò balẹ̀, tí wọn ò lọ́pṣọ̀n, wọ́n ní ní kíkó ní yíyá, gbogbo wọn ni wọ́n lọ ṣe kíni, ni wọ́n lọ wá owó ọ̀hún wípé àwọn ò gbọ́dọ̀ fi olùṣọ́ àgùntàn àwọn lẹ̀ kó wá wà lọ́gbà àwọn ajínigbé. Ẹ̀ẹ́n wọ́n làwọn ò gbọ́dọ̀ filẹ̀ o kó wà lọ́gbà àwọn ajínigbé. Kí wàá ló ṣẹlẹ̀? Wọ́n ní pásítọ̀ ìmọ̀ ló mọ̀lẹ́dí àpòpọ̀ máwọn èèyàn kan. Wọ́n wá sọ o, wọ́n ní kì í ṣe inú oṣù kọkàn, pé kì í ṣe ẹ̀kan ní pásítọ̀ yìí ló gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan pé kí wọ́n jí òun gbé. Wọ́n ní nígbà tó tún di ọjọ́ 14 náà lóṣù kọkànlá yẹn, ó tún pàdé àpòpọ̀ lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n tún gba ₦200,000. Ẹni tó wá jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, ìyẹn Alfred Alabo, òun ló fọ̀rọ̀ yìí síta o, wípé àwọn èèyàn kan náà tàwọn lólobó wípé nǹkan kan báyìí ó mọ̀ ń ṣẹlẹ̀. Wọ́n ní báwọn ṣe pa kìtì mọ́ra nìyẹn, táwọn lọ ṣe kíni, táwọn lọ gbé pásítọ̀ Àbákà Sùkúyà Ńgbà táwọn ó gbé ẹ, táwọn bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wà lẹ́nu wò ní báńkà bòròbòrò pé tòótọ́ ni wípé òun ní àwọn èèyàn mẹ́ta kan táwọn jọ ń ṣiṣẹ́, wípé àwọn làwọn jọ ṣe kíni, làwọn jọ lẹ̀dí àpò pọ̀ pé kí wọ́n jí òun gbé kó ń bá a lè rówó gbà. Ṣùgbọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, pásítọ̀ ń bẹ lọ́gbà àwọn ọlọ́pàá o, tó ń wò hànràn hànràn, tó sọ wípé àà, ìwọ tó péré ẹ lójíṣẹ́ Olúwa, ó ti ṣe nǹkan téèyàn ò ṣe rí, dandan ni kójú tiẹ̀ náà rí nǹkan tójú èèyàn ò rí rí. Ń táwọn ọlọ́pàá ń sọ nìyẹn o, nígbà táṣìírí pásítọ̀ ń tú tó ń kà bòròbòrò nípínlẹ̀ Plateau o. Pásítọ̀ ó jíra ẹ̀gbẹ́ lẹ́ẹ̀mejì, ó gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Ọlọ́gbẹ̀ yìí èèyàn bó lélẹ̀ tó ṣe rí, ẹ comment sábẹ́ fídíò yìí. Kò tí ì tán o, kò tí ì tán o, bó ṣe ń lọ. Ìròyìn míì tó tún ń bẹ ń bì í, ṣẹ́yìn ti gbọ́? Tẹ́ ẹ̀ bá ti gbọ́, ó mọ̀ níta arábìnrin kan, arábìnrin Aisha Yusufu, tó jẹ́ ìkan nínú ẹ̀wọ̀n ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lókè ọya, tó jẹ́ wípé ìmọ̀ ń takò àwọn olóṣèlú pé wà bàjẹ́ wọn pọ̀. Ó mọ̀ ló ti ta sí ẹni tó jẹ́ ààrẹ ilé Senate President, ìrẹ ààrẹ àwọn aṣòfin nílùú Àbújá, ìyẹn Ahmad Lawan, ló ti sọ fún un kí ló ṣẹlẹ̀ gangan táyìísá tó ṣe kíni tó ṣe fi ààrẹ Senate President tó ṣe fi pa o. Ahmad Lawan la gbọ́ wípé níbi ìpàdé kan tó wáyé tí wọ́n ti ń campaign ló mọ̀ ti ń sọ̀rọ̀ wípé ẹ̀yin PDP lẹ́bàá Nàìjíríà jẹ́, odidi ọdún bíi ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́ ẹ lò, ẹ rí solution sí Boko Haram. Eléyìí gangan láyìísà gbọ́ o. Àyíṣà ní ọ̀gbẹ́ni abẹ́ẹ̀gì panumọ́jàre, kílẹ̀ nǹkan tí ẹ ń tẹnumọ́ látijọ́ ìtẹ́ ń sọ. Ó ní ṣe bẹ́yìn náà rí, ọdún kẹjọ ló ti fẹ́ pè yìí tẹ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ ti lẹ́ ń ṣèjọba, ẹ mọ̀ rí solution sógun Boko Haram. Kàkà kẹ́ ẹ rí solution sí, kàkà kó rọ̀ lára àyà àjẹ́, ìmọ̀ ń le kókókó sí ni. Wọ́n ní ẹni tẹ́ ẹ bá ti débẹ̀, ṣé ẹ ti gbàgbé ìlérí tẹ́ ẹ ṣe ni wípé ẹ dirú, ẹ dọgbọ̀n, ẹ ṣe ti bí, ẹ ṣe tọ̀hún? Ó ní ọdún 8 ló ti pé yìí, ọdún 8 ti pé ní sákó. Ó ní ẹ wàá rí nǹkan kan ṣe sí i. Ó ní wọ́n tó jẹ́ pé rubber stamp senator, ìyẹn senate president ló jẹ́, ìwọ náà tó wá lẹ́nu ọ̀rọ̀, ọwá wá síta, ọwá ń sọ pé àwọn kan wọ́n ṣèjọba, wọn ríjọba ṣe, wọn rógun Boko Haram ṣẹ́. Ó lẹ́yìn náà ti wà ń bẹ̀ fọdún 8. Ó ní àbẹ́ẹ̀gì ọ̀gbẹ́ni, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, dákẹ́jọ́ o. Kí ni máa ń sẹ̀yìn èèyàn yìí báyìí? Ọdún 8 lẹ ti lò, ìwọ wá wò ó láti ìgbà tẹ́yìn gan ti gbàjọba wípé ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ táwọn Boko Haram tí wọ́n pa nínú ìjọba yín. Ṣé ẹ ti gbàgbé ni? Àìmọye àwọn èèyàn tí wọ́n jí gbé, àwọn kan sì wà lọ́gbà àwọn ajínigbé ń sìn. Ó wá yá, ó ní awítọ́tà láì wí tán, ó lẹ́ wá sọ pé àwọn kan wọ́n ń ṣe kíni, wọ́n jọwọ́ lẹ̀, wọ́n sọ̀rẹ́ńdà wípé àwọn ò ṣe Boko Haram mọ́. Ó ní ọ̀gbẹ́ni Lawal, abẹ́ẹ̀gì abẹ́ẹ̀gì abẹ́ẹ̀gì, jáwọ́ ńbẹ̀, mọ̀jẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ mọ́ wípé òun bú PDP. Ó láti PDP àti APC, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin yín? Ṣe bí ńgbà tẹ́ dé, ẹni tẹ́ bá ti dé láàrin ọdún kan, àníkúrò Boko Haram mọ́, kí wàá lọ ní tẹ́ àwa rí sí? Ó ní abẹ́ẹ̀gì rubber stamp senate president, má sọ̀rọ̀ mọ́, má jẹ́ ń gbọ́ nǹkan kan lẹ́nu ẹ mọ́ o, má jẹ́ ń gbọ́ nǹkan lẹ́nu ẹ mọ́. Aisha Yusufu òun ló ń ṣe kíni, ló ń ta sí Ahmad Lawan, senate president, wípé wò ó, má jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́, má jẹ́ ń ṣe kíni, má jẹ́ ń gbọ́ anything lẹ́nu ẹ mọ́, torí gbogbo yín pátá báyìí lẹ́jọ́ lọ́wọ́ mẹ́. Ẹ gbọ́ bó o ló ṣe rí, ẹ wò ó, ẹ máa share fídíò yìí, ẹ comment sábẹ́, ẹ like ẹ, ẹ share ẹ pẹ̀lú àwọn èèyàn wa. Èmi ní kí n fún yín ní update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní bó ṣe ń lọ ni. Tẹ́ ẹ bá ń gbọ́ bó ṣe ń lọ, ẹ wò ó, mo kó pọ̀ lónìí, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ kọ́kọ́ máa gbọ́ ilé yìí ná, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nìyẹn o. Mo ní kí n sáré mu wá sójú ìwòran yín ni. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá káàkiri gbogbo tẹ́ bá ti ń wò wá, lágbára Ọlọ́run, ọdún yìí yóò dùn fún gbogbo wa. Bó ṣe ń lọ ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.